إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم لك الحمد على نعمة الإسلام والإيمان، ولك الحمد أن جعلتنا من أمة محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد صلى الله عليه وسلم. Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí nínà tó lóore tó ṣe pé oore ni oore ńlá ni, torí gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ọba ṣoore nì fún. Ìjọmọlẹ́yìn Ànábì wa Muhammad, oore tí ò lópin ni. Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lérí oore ni ó. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run ọba rán sí gbogbo ayé, tánàbí sì jíṣẹ́ tó jẹ́ṣẹ́ ní lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Tí bá ti wá ń bá Ànábì, kó máa bá wọn sàhábà rẹ̀, kó máa bá wọn tábìyìn rẹ̀, àwọn tábìyìn tàbíyìn rẹ̀, àtìkẹ́ àtìgẹ́ ní Ọlọ́run jẹ́ ó ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, jẹ́ ó kárí ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run o, a dúpẹ́ lọ́dọ̀ rẹ. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, àwọn kan lọ́lọ́run ọba ní kí wọ́n gbé lẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ kí aburú ọkàn wọn láíláí. Gbogbo ọ̀nà, gbogbo ohun táburú lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run dákun má jẹ́ ó dọ̀dọ̀ wọn. Àpadà sí burúkú ti gbà tásìkò, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n. Ọlọ́run dákun, dúkìá tó kó fún wọn, wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó tán láíláí. Gbogbo àwọn tá a máa wá bá níbí láwọn òṣìṣẹ́ Sunna TV, Ọlọ́run o, àlàáfíà tó péye, Ọlọ́run bá jogún rẹ̀ fún wọn. Gbogbo ohun tó ti ṣe fún wọn ní dáadáa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó a dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Àwọn bàbá wa Alhaji Abdulrazak, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn bàbá wa Alhaji Musa, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wọn. Ihun tẹ́ jogún lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ká náwó sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run, ẹ bá a lọ́dọ̀ àwọn bàbá, ẹ̀yin náà sì ń ṣe, Ọlọ́run ò ní jẹ́ ó tán. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn dòkítọ́rù wa àgbà, àfáà wa àgbà, olóòtú àgbà, Alhaj adoktor Abdulrahim Shitu Thani, ọpọlọ tẹ́ fi ń tó, Ọlọ́run ò ní jẹ́ kọ́pọlọ náà kó jọba. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ ń tó ń sì ń gba títò, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Tó àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nípọ́lọ́run ọba ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad, Ọlọ́run ọba ṣe wá ní mùsùlùmí. Tó ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí, ọ̀rọ̀ tó ṣe kókó ni nínú àwọn nǹkan tó yẹ kí mùsùlùmí ó mọ̀ tí ó fi rí ẹ̀sìn rẹ̀ ṣe dáadáa, tó ṣe pé tí bá ń ṣe ẹ̀sìn rẹ̀ yóò sì máa gba ládá lórí rẹ̀. Torí ẹlòmíì ó máa ṣe bí ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni ó máa dànù, kò ní rí ládá kan gbà lérí ṣíṣe tí ń ṣe nì. Kọ̀rọ̀ wa kó má fi wá dàbí ẹni tó da omi sẹ́yìn pẹ́pẹ́yẹ, kàbẹ́ni tí ń dami sínú apẹ̀rẹ̀. Ihun tá a fẹ́ bára wa sọ lé ní ihun tó ṣe kókó ni o. Ṣùgbọ́n ṣáájú, ṣẹ̀ríà Islamiyya, òfin Islam, òfin ní wá lita'murana bi kulli husn, láti fi wá ṣe, láti fi wá pa wá láṣẹ gbogbo nǹkan tó dáa. Òfin Islamu ó wá láti wá pa wá láṣẹ gbogbo nǹkan tó dáa, gbogbo nǹkan tá a ṣe tá a fi rójú rí Ọlọ́run. Àwọn ọ̀nà ní náà ni ṣẹ̀ríà Islamiyya wá là fún wa. Ṣẹ̀ríà Islamiyya ó wá litanhana an kullil qabih, láti wá kìlọ̀ gbogbo wà bàjẹ́, Gbogbo nǹkan tí ó sọ wá di ẹni ibi níwájú Ọlọ́run, gbogbo nǹkan tí ó sọ wá di èèyàn kéèyàn níwájú Ọlọ́run, ṣẹ̀ríà ìsìlámíyà wá láti wá kìlọ̀ rẹ̀ fún wa. Torí pé ṣẹ̀ríà ìsìlámíyà tá a rí yìí, àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, ọba tó dá wa, ọba tó mọ̀ wá jura wa lọ, ọba tó ṣe pé ó fẹ́ dáadáa fẹ́ wa, ọ̀dọ̀ rẹ̀ náà ni ṣẹ̀ríà ìsìlámíyà ti wá. Naam, wa min mahasini hadhihi ash-shari'a satru al-awrat. Nínú àwọn ẹwà, nínú ọ̀ṣọ́, nínú àwọn nǹkan dáadáa tí ṣẹ̀ríà ìsìlámíyà tó mú wá fún wa, ìmá bo ìhòhò, ká bo ìhòhò ara wa mọ́lẹ̀. Ṣẹ̀ríà ìsìlámíyà òun ló mú wá. Ó ní ẹ bo ìhòhò ara yín, ẹ má rìn ní hòhò, ẹ bo ìhòhò ara yín mọ́lẹ̀. Torí pé bíbo ìhòhò ara wa ní ìdáàbòbò ni, ìdínà fún gbogbo ohun tí ń jẹ́ ìbàjẹ́ ni, ìdínà fún gbogbo nǹkan tí ó dáa ni, ìdínà fún gbogbo nǹkan tí ń jẹ́ aburú ni. Ká bo ìhòhò wa mọ́lẹ̀, nǹkan dáadáa, ohun tó dáa pípọ̀ ni. Ṣẹ̀ríà ìsìlámíyà wá wá, ó wá kọ́ wa pé a máa ń bo ìhòhò ara wa mọ́lẹ̀ ni. Jama, kí wá ni ohun tí ń jẹ́ ìhòhò? Ó yẹ ká mọ ohun tí ń jẹ́ ìhòhò nínú Islam. Kí ni Islam pè fún wa ní ìhòhò? Àwọn àfáà fi yé wa pé ohun tí ń jẹ́ ìhòhò, al-awra, hiya kullu ma harrama Allahu kashfahu amama man la yahillu an-nazar ilayhi. Kullu ma harrama Allahu kashfahu amama man la yahillu an-nazaru ilayhi. Gbogbo nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀, kàbí gbogbo nǹkan tọ́lọ́run ọba ṣe rírí rẹ̀ léèwọ̀, gbogbo nǹkan tó ṣe pé haramallahu kashfahu, Ọlọ́run ọba ṣe fífi hàn rẹ̀, Ọlọ́run ọba ṣe léèwọ̀ lójú gbogbo ẹni tí ó tọ́ sí pé kó rí. Ihun tí ń jẹ́ hòhò nìyẹn. Ìhòhò òun náà ni nǹkan tọ́lọ́run ọba ṣe rírí rẹ̀ báyìí léèwọ̀ fẹ́ni tí ó tọ́ sí pé kó rí. Wa ma yajibu satruhu wala yajuzu kashfuhu. Gbogbo nǹkan tó ṣe pé ó yá bò, gbogbo nǹkan tó ṣe pé ó yá faṣọ bò, ó yá bò mọ́lẹ̀, wala yajuzu kashfuhu, tí kò tọ́ pé kẹ́nìkan ó bá wa rí, òun la máa ń pè ní hòhò nínú ṣẹ̀ríà ìsìlámíyà. Jama, ìhòhò nìyẹn nínú ṣẹ̀ríà ìsìlámíyà. Wa tutlaqu al-awra ala al-khalal was-saw wa kulli shay'in mustaqbih. Tá a bá wá ní hòhò, gbogbo ohun tí ń jẹ́ gbogbo àṣìṣe, ìhòhò ni wọ́n máa ń pè. Gbogbo nǹkan tí ó dá, ìhòhò la máa ń pè. Gbogbo ohun tó burú, ìhòhò ni. Torí pé a yọ látara gbólóhùn áwòrà. Áwòrà yìí nínú èdè Lárúbáwá, ìtumọ̀ rẹ̀ ní kí ni ó? An-naqsu wal-aib. A yọ ìhòhò, al-awratu, a yọ látara áwòrù. Áwòrù tá a mọ̀ sí an-naqsu wal-aibu. Al-aibu náà la mọ̀ sábùkù. An-naqsu náà la mọ̀ sí kí nǹkan ó dí, kí nǹkan ó má pé. Al-aibu wan-naqs, ìhun tí ń jẹ́ ibi tá a ti gbé yọ ìhòhò nìyẹn. A jẹ́ pé tí wọ́n bá sọ pé nìkan ń bẹ ní hòhò, ẹni ní ò pé. Bẹ́nìkan bí wọ́n bá nẹ́nìkan ń bẹ ní hòhò, àbùkù ń bẹ lára ẹni ní ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́ni àbùkù. Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́ láàrẹ̀, Ọlọ́run fi wá, Ọlọ́run wá pa á láṣẹ, amara bisatiril awra li anna izaharaha fitna. Ọlọ́run wá pa wá láṣẹ pé ká bo ìhòhò wa, nítorí pé ìmá fi ìhòhò hàn yóò máa dá wàhálà alẹ̀ láwùjọ. Ìmá fi ìhòhò hàn ló máa dá fìtínà alẹ̀ láwùjọ. Ìmá fi ìhòhò hàn ló máa dá ọ̀pọ̀lọpọ̀ ìdààmú lẹ̀ láwùjọ. Báwa náà bá wọnú àwùjọ tá a wà, a rí pé ọ̀pọ̀ àsìdán, ìjàmbá mọ́tò, ìjàmbá kẹ̀kẹ́, ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí máa ń ṣẹ̀ lérí àwọn títì wa nì, tá a bá wádìí rẹ̀ dáadáa, ibi pé oníhòhò kan ń lọ, ẹni tí wá ń bẹ lérí kẹ̀kẹ́ kàbẹ́ni tí ń bẹ́nu mọ́tò, ó wá ranjú mọ́ ìhòhò oníhòhò ní wò ó, kò ní mọ àsìkò tí ó gbẹni tí ń bẹ níwájú rẹ̀, kàbí kò ní mọ̀gbà tí ó tẹ fúrẹ̀ tó ṣe pé àwọn tí ń bẹ lẹ́yìn wọn wá rọ̀lù. Tó bá ṣe pé gbogbo wa bá gbọ́ràn ní tá a bo ìhòhò wa ní, gbogbo àwọn nǹkan yìí bá dínkù. Jama, ìhòhò, saturul jasad sunna wa fadila, wa saturul awra farida. Àwọn àfáà fi yé wa pé kéèyàn ó bo gbogbo ara rẹ̀ báyìí, kéèyàn wọṣọ tó dáa, àwọn àfáà fi yé wa pé súnà ànábì ni, ìlànà ànábì ni. Kódà nínú àwọn nǹkan tó dáa, nínú àwọn àwà tó dáa ká bá lọ́dọ̀ èèyàn, inú rẹ̀ ló wà. Ṣùgbọ́n ká wá bo ìhòhò, ọ̀ranyàn ni. Tó o bá fẹ́ ṣe ìbádà fọ́lọ́hun, ìhòhò rẹ̀ ó bò ní. Bọ́ o bá fẹ́ ṣe ìbádà fọ́lọ́hun, ó ní gbé hòhò. Tó ìhòhò tá a wá ń sọ yìí, bọ́ o bá jọ́kùnrin, ìhòhò rẹ̀, ihun tí ṣẹ̀ríà ìsìlámíyà pè ní ìhòhò fún ìwọ, ó yàtọ̀ fún ohun tó pè ní ìhòhò fún obìnrin. Ìhòhò ọkùnrin yàtọ̀ sí ìhòhò obìnrin nínú ṣẹ̀ríà ìsìlámíyà. A padà ṣàlàyé, á yànnàná gbogbo rẹ̀ fúnra wa. Jama, àwọn àfáà lápapọ̀, ittafaqal ulama ala wujubi satril awra fi salat. Gbogbo àfáà lápapọ̀, gbogbo wọn ni wọ́n pawọ́pọ̀, ẹnu wọn jọ lérí pé ìhòhò bíbò lérí ìrun ọ̀ranyàn ni. Ká bo ìhòhò wa nígbà tá a bá ń kírun, ọ̀ranyàn ni. Li'anna satra al-awra fi salat shartu sihhatiha, torí pé bíbo ìhòhò nínú ìrun ni májẹ̀mú tí máa ń jẹ́ kí ìrun ó ní àlàáfíà ni. Nínú àwọn májẹ̀mú tí máa ń jẹ́ kí ìrun ó ní àlàáfíà, inú rẹ̀ náà ni bíbo ìhòhò wà. Bọ́ bá ń fẹ́ kí ìrun rẹ̀ ó ní àlàáfíà, kó pé, kó di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, ìhòhò rẹ̀ o ní láti bò ó. Ay anna salata la tasihu illa bi satri al-awra. Ìrun ò lè dáa, Ọlọ́run ò ní gbàrún rẹ̀ àyàfi tó bá bò hòhò rẹ̀. A kìí gbé hòhò fi kírun. Bọ́ bá fẹ́ kírun, ó bò hòhò rẹ̀ ní kírun rẹ̀ kó lè ní àlàáfíà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé iza salla ahadukum falya'tazir waliyartad. Iza salla ahadukum, bẹ́ẹ̀ bá kírun, bí èèyàn kan nú yín bá fẹ́ kírun, Ànábì wá fún wa láwọn nǹkan méjì kan tó yá ṣe. Alákọ̀ọ́kọ́, falyatazir, ay an yalbasa izaran wa huwa sawbu ladhi yugatti juz'a al-asfal min al-jasad. Ànábì ní tó bá fẹ́ kírun, wọ aṣọ tá a mọ̀ sí izar. Aṣọ ni huwa thawbu ladhi yugatti al-juz'a al-asfala mina al-jasad, aṣọ tó ṣe pé í máa ń bo ìsàlẹ̀, aṣọ tó wọ̀ tó fi bo ìsàlẹ̀ rẹ̀, Ànábì ní kó wọ̀ o. Bọ́ bá fẹ́ kírun, gbìyànjú wọ nǹkan sísàlẹ̀. Wal-yartaddi, bọ́ bá fẹ́ kírun, lọ wọ rìdá. Ihun tí wá ń jẹ́ rìdá, òun náà ni ma yugatti aljuz'a al'a'la min aljism, ihun tá a máa ń wọ̀ sókè tí máa ń bo gbogbo òkè, òun náà ni máa ń jẹ́ rìdá. Ànábì ní bọ́ bá fẹ́ kírun, tó bá fẹ́ kírun ní kó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, má gbé hòhò, wọ nǹkan kan sísàlẹ̀, kó sì wọ nǹkan sókè. Bá Ànábì ṣe ṣàlàyé rẹ̀ fún wa nìyẹn. Àdísì yìí fi ń yé wa pé àṣé èèyàn kì í gbé hòhò kírun, èèwọ̀ ni, kódà. Tó bá a bá wá wọnú Alukùránì, bá a bá wọnú Alukùránì, àwọn ááyà tọ́lọ́wọ́n bá fi bá wa sọ̀rọ̀ nínú Alukùránì nípa áwòrà, nípa ìhòhò, àwọn àyà ní pọ̀, ṣùgbọ́n ká mú mélòó kan ká kàn fi yànnà náà ọ̀rọ̀ fúnra wa. Tá a bá lọ inú Suratul A'raf, áyà 31, Ọlọ́run bá ń sọ fún wa nínú áyà ní pé ya bani Adam Khuzu zinatakum inda kulli masjidin. Ya bani Ádámà, ẹ̀yin ọmọ ànábì Ádámà, khuzu zinatakum inda kulli masjidin. Ẹ máa wọ àwọn aṣọ ọ̀ṣọ́ yín ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́ lọ mọ́sálásí. Aṣọ ọ̀ṣọ́ ẹ wọ̀, ẹ múra dáadáa. Bẹ́ẹ̀ bá ti fẹ́ lọ mọ́sálásí, ẹ múra. A kìí gbé hòhò lọ mọ́sálásí. Áyà yìí, ẹnu àwọn àfáà kò lérí rẹ̀ nípa pé àwọn Lárúbáwá, àwọn obìnrin Lárúbáwá lásìkò ojú dúdú, bí wọ́n bá fẹ́ lọ tàwáàfù ilé Ọlọ́run, wọ́n máa ń lọ ní hòhò. Ìhòhò ni wọ́n máa ń lọ tàwáàfù ilé Ọlọ́run. Wọ́n lọ tàwáàfù ilé Ọlọ́run ọba ní hòhò. Ah, la ilaha illallah. Torí pé àníyàn wọn ni pé aṣọ tí wọ́n wọ̀, wọ́n ti faṣọ ní gbẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ wá gbé ẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ wọ aṣọ ẹ̀ṣẹ̀ fi lọ tàwáàfù ilé Ọlọ́run. Wọ́n fẹ́ wọ aṣọ ẹ̀ṣẹ̀ fi lọ rọ́ kiri ká ilé Ọlọ́run. Wọ́n wá bọ́ aṣọ wọn bọ́ọ̀lẹ̀, wọ́n wá lọ tàwáàfù ilé Ọlọ́run ọba ní hòhò ọmọlúàbí. Ọlọ́run wá sọ áyà kalẹ̀. Ọlọ́run ní ẹ̀yin ọmọ ànábì Ádámà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wọṣọ, ẹ múra. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ mọ́sálásí ni ẹ múra. Ẹ má gbé hòhò lọ tàwáàfù mọ́. Gbogbo àwa náà lè ní bá a bá fẹ́ lọ mọ́sálásí, ẹ má jẹ́ á gbé hòhò lọ. Ká múra dáadáa, ká bò hòhò wa mọ́lẹ̀. Àfáà wa àgbà ní Ibn Abbas, ó wá túmọ̀ ihun tí ń jẹ́ akhzu zina, ó túmọ̀ rẹ̀ fún wa. Ó ní sátúrù la'aura bírtìdá ìsìyàb. Ó ní ihun tọ́lọ́wọ́n bá ń sọ fún wa nínú ááyà yìí pẹ̀lú gbólóhùn pé khuzu zinatakum, òun ni pé o ẹ bo ìhòhò yín mọ́lẹ̀ pẹ̀lú wíwọ̀ aṣọ. Ẹ wọ aṣọ, ẹ má rìn hòhò. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ilé Ọlọ́run, ẹ má rìn hòhò. Kódà bí kìí bá ṣe ilé Ọlọ́run náà, bó bá ṣe pé ọjà lẹ bá ń lọ kàbí ibikíbi tẹ́ bá ń lọ, ẹ má rìn hòhò lọ. Ẹ bo ìhòhò yín, ẹ bò mọ́lẹ̀. Torí ìhòhò ọmọlúàbí kìí ṣe nǹkan tá a máa ń ṣí fún gbogbo èèyàn, kìí ṣe ohun tí gbogbo èèyàn máa ń rí. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, bá a bá wá sún síwájú díẹ̀ nínú Al-Qur'ani, bákan náà nínú Suratul A'raf, bákan náà, aya 28, Ọlọ́run ọba pè ìhòhò, kéèyàn ó ju ìhòhò rẹ̀ lẹ̀, Ọlọ́run ọba pè níwà àbàjẹ́, níwà tí ó dá, ní ihun tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọlúàbí. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'ani pé, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa idha fa'alu fahishatan qalu wajadna 'alayha aba'ana wallahu amarana biha kul inna Allaha la ya'muru bil fahsha ataquluna 'ala Allahi ma la ta'lamun. Nínú àyà yìí, Ọlọ́run ọba ròyìn ìhòhò gẹ́gẹ́ bí ìwà tí ó dá, gẹ́gẹ́ bí ìwà àbàjẹ́, gẹ́gẹ́ bí ìbalẹ̀jẹ́ yányányá. Tó, Ọlọ́run ọba ń sọ fún wa pé iza fa'alu fahishatan, nígbà tí wọ́n bá hùwà tí ó dá, àwọn àfáà túmọ̀ rẹ̀ fún wa pé àárín yìí, ìrìn hòhò náà ní jẹ́ bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń rìn hòhò fi lọ ṣe tàwáàfù ilé Ọlọ́run. Al-Qur'ani ni tí wọ́n bá rìn hòhò fi lọ ṣe tàwáàfù yìí, wọ́n máa wá ní wajadna alayha aba'ana, a bá lọ́dọ̀ àwọn bàbá wa ní. Báwọn bàbá wa ṣe máa ń ṣe nìyẹn, báwọn ìyá wa ṣe máa ń ṣe nìyẹn. Wallahu amarana biha, Ọlọ́run sì pa wá náà láṣẹ pé ká máa ṣe bẹ́ẹ̀. La ilaha illallah. Ọlọ́run ọba wá fún èsì, Ọlọ́run ní irọ́ o. Inna Allaha la ya'muru bil fahsha. Ọlọ́run ọba kì í pani láṣẹ nǹkan tí ó dá. Ìwà bú ni, ìwà tí ó dá ní, ìwà àbùkù ní kéèyàn máa gbé hòhò kiri. Ọlọ́run ò pani láṣẹ irú ẹ̀. Atakuluna ala Allahi ma la ta'lamun. Àà, ẹ ṣe lè máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa Ọlọ́run. Ẹ ṣe lè máa sọ̀sọkísọ nípa Ọlọ́run. Atakuluna ala Allahi ma la ta'lamun.
Nǹkan tí ò yé yín nípa Ọlọ́run, ẹ ṣe lè máa sọ? Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, bá a bá wá lọ́nú Súratu Nur, Ọlọ́run tún yànnàná ọ̀rọ̀ yìí, Ọlọ́run yànnàná rẹ̀ fún wa pátápátá nínú Súratu Nur. Ọlọ́run ọba ń sọ nínú súra ni, Ọlọ́run ní kullil mu'minin yaghuddu min absarihim, kullil mu'minin yaghuddu min absarihim. Ìwọ Ànábì, sọ fáwọn mùmìní lọ́kùnrin pé kí wọ́n máa rẹ ojú wọn lẹ̀, má wòwò kíwò. Sọ fáwọn mùmìní lọ́kùnrin pé o ẹ máa rẹjú yín lẹ̀, ẹ má wòwò kíwò, má wò ó. Bákan náà, nínú súrà yìí bákan náà, Ọlọ́run ọba tún sọ fún wa pé wa kullil mu'minat, ìwọ Ànábì, sọ fáwọn mùmìní lóbìnrin, yaghdudna min absarihin, sọ fáwọn náà pé kí wọ́n máa rẹjú wọn lẹ̀, káwọn náà má wòwò kíwò. Àṣé ìwòkíwò tá ń sọ yìí kò mọ́ lọ́dọ̀ ọkùnrin nìkan, bí ṣe ń bẹ lọ́dọ̀ ọkùnrin bẹ́ẹ̀ náà ní ń bẹ lọ́dọ̀ obìnrin. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Bá a bá wá wo áyà méjèèjì tá a kà yìí, áyà yìí ń tọ́ka fún wa pé gaddul basar anil awrat, ká rẹ ojú wa lẹ̀ nípa mímá wo ìhòhò oníhòhò, kódà. Àwọn àyà méjèèjì tá a kà yìí ń tọ́ka fún wa pé gadul basar anil awrat, ká rẹjú wa lẹ̀ nípa ìwòkíwò, ká má wòwòkíwò. A wá ní àgbọ́yé pé àṣé ìwòkíwò tá ń sọ yìí kò mọ́ lọ́dọ̀ ọkùnrin nìkan o. Tá a bá gbọ́ àwọn àyà méjèèjì yìí, bọ́kùnrin ṣe ń wòwòkíwò bẹ́ẹ̀ náà lobìnrin ń wòwòkíwò. Lọ́lọ́wọ́n bá fi kìlọ̀ rẹ̀ fáwọn ọkùnrin, ó tún kìlọ̀ rẹ̀ fáwọn obìnrin. Bá a bá wá sún síwájú díẹ̀ nínú àwọn àyà yìí, Ọlọ́wọ́n bá ní wa yakhfadhu furujahum, fáwọn ọkùnrin kí wọ́n sì máa ṣọ́ abẹ́ wọn. Wa yakhfazna furujahun, fáwọn obìnrin, káwọn obìnrin náà sì máa ṣọ́ abẹ́ wọn. Àwọn àfáà wá yí àyà méjèèjì wọ́n yẹ̀ wò, wọ́n ní dalilu ala wujubi satril awrat anin nazar. Àwọn àyà yìí tọ́ka sí pé ká bo ojú wa, ká rẹjú wa ńlẹ̀, ká má wo ìwòkíwò, kàbí ká bo ìhòhò wa. Àwọn àyà yìí tọ́ka pé ká bo ìhòhò wa. Ta'ammal mahasina sharia. Ẹ wá jẹ́ ká wo ẹwà sharia Islamiyya, ká wo bí sharia Islamiyya bó ṣe dáa tó. Kayfa annaha amarat bi gaddil basar wa amarat bi satril awra. Aya yìí, nínú aya yìí, ẹ wo sharia Islamiyya, ẹwẹ́wà rẹ̀. Sharia Islamiyya ó kọ̀ fún wa kàbí ó pa wá láṣẹ pé ká máa rẹjú wa lẹ̀. Bákan náà ló tún pa wá láṣẹ pé bí gaddil basar wa bí satril awra. Bákan náà ó tún pa wá láṣẹ pé ká máa bo ìhòhò wa. Sharia Islamiyya ó pa wá láṣẹ pé ká rẹjú lẹ̀, ó tún pa wá láṣẹ pé ká bo ìhòhò. A rí pé sharia Islamiyya ó yanjú àìsàn yìí, ó wá ìwòsàn fáìsàn yìí gba gbogbo ọ̀nà. Ẹ bo ìhòhò, ẹ sì rẹjú yín lẹ̀. Bẹ́ẹ̀ni ẹni tí ó fẹ́ wò ó, tí ó bá mọ̀ pé nǹkan tí ó dáa ni, ẹni tó fẹ́ ṣí ilẹ̀ tó bá ti bò ọ̀rọ̀ bùṣe. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́hun ọba kó ṣe dáadáa fẹ́nì kọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti padà wá, á tún wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ ìhòhò. Àwọn àyà Alukùránì tó yanjú rẹ̀ náà la mú wáyìí, díẹ̀ nínú àwọn àyà Alukùránì tó yanjú rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá padà wá, á wá wọnú àwọn hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ fún wa nípa ìhòhò obìnrin. Kọ́lọ́hun ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, bismillahi rahman rahim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, wọlé Ọlọ́run, wọlé ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad. Ànábì tọ́lọ́run ọba rán sí gbogbo ayé, tánábì sì jíṣẹ́ ní tọ́jẹ́ lájẹ́ pé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa ìhòhò, a ti fi àwọn àyà Al-Qur'ani mélòó kan fi ṣe jẹ́rìí. Ní báyìí, ẹ wá jẹ́ ká wọnú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká gbọ́ ohun tánábì sọ fún wa nípa ìhòhò, kó tó di pé a wá yànnàná ìhòhò ọkùnrin àti ìhòhò obìnrin. Mo fẹ́ ká ṣàlàyé fúnra wa kí ni ohun tí ń jẹ́ ìhòhò, àti pé báwo ni Al-Qur'ani ṣe sọ̀rọ̀ ìhòhò fún wa, báwo ni súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, báwo ló ṣe yanjú ọ̀rọ̀ ìhòhò. Àti yanjú ọ̀rọ̀ Al-Qur'ani, ẹ jẹ́ ká wọnú súnà Ànábì wa Muhammad báyìí. Nínú ọ̀rọ̀ kan tí ọ̀rọ̀ yìí tá a bá wọnú Sahih Muslim, a bá àdísì níbẹ̀. Àdísì ni Tirmizi gbà wá, Ibn Majah gbà wá, wọ́n wá gbà wá lọ́dọ̀ Abu Sa'id al-Khudri radiyallahu anhu anna Rasulallahi sallallahu alaihi wasallam qala, Ànábì wa Muhammad, kí àtọ́lá Ọlọ́run ọba kó máa bá Ànábì sọ báyìí: la yanzuru rajulu ila awrati rajul wala almar'atu ila awrati almar'a wala yufdi rajulu ila rajuli fi thawbin wahida fi thawbin wahidin, ay la yalsiqani bi ajsadihim mutajarridaini fi nawmin aw ghayrihi, wala tufdi almar'atu ila almar'ati fi thawbin wahidin. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fún wa pé la yanzuru rajulu ila awrati rajulin, ọkùnrin kò gbọ́dọ̀ máa wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀. La ilaha illallah. Ọkùnrin sọ́kùnrin nù ni ó. Ànábì ní ọkùnrin ò gbọ́dọ̀ máa wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Ọkùnrin ò gbọ́dọ̀ wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Ìwọ tó ṣe pé ìwọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ lẹ́jọ́ jókòó, ó wá rí pé ṣòkòtò rẹ̀ tú lábẹ́, nǹkan ọmọkùnrin rẹ̀ ó wá dàálẹ̀ rẹpẹtẹ, ó wá ranjú mọ́tò lọ́wọ́ ń wò. Ànábì ní la yanzuru rajulu ila awrati rajuli, ó gbọ́dọ̀ wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Ànábì ní ó gbọ́dọ̀ wo. Wala almar'atu ila awrati rajul ila awrati mar'a. Bákan náà, obìnrin ò sì gbọ́dọ̀ wo ìhòhò obìnrin ẹgbẹ́ rẹ̀. Má wò ó, kí ló ń wò ń bẹ̀? Kí ló ń wò ń bẹ̀? Bá a bá wá wo ọ̀rọ̀ méjèèjì tánàbí sọ yìí, a rí pé èyí tó burú jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ jìnnà sí ni. Ìgbà tánàbí ní kọkùnrin má wo ìhòhò ọkùnrin, kóbìnrin má wo ìhòhò obìnrin, tó kí la wá sọ sí kọkùnrin wo ìhòhò obìnrin? A rí pé burú. A jẹ́ pé ọkùnrin ò gbọ́dọ̀ wo ìhòhò obìnrin rárá, obìnrin náà ò sì gbọ́dọ̀ máa jí ìhòhò ọkùnrin wò. Nǹkan burúkú ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní wala yufdi rajulun fi rajuli fi sawbin wahidin, ay la yalsiqani bí ajsadihim mutajarridaini min nawmin aw ghayrihi. Ah, Ànábì ní ọkùnrin pẹ̀lú ọkùnrin, wọn gbọ́dọ̀ wá sùn ní hòhò nínú aṣọ kan náà, kí wọ́n da aṣọ kan náà borí, kó wá jẹ́ pé ìhòhò ọmọlúàbí ni wọ́n wà, kí wọ́n máa wá so mọ́ra wọn lábẹ́ aṣọ. Ànábì ní kódà, ẹ má dán wò, ẹ má dán wò. Jama, ẹwà ti gbà tánàbí ti sọ àwọn ọ̀rọ̀ yìí, ká wá wo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní. Bá a bá gbọ́ràn sánàbí lẹ́nu, tá a tẹ̀lé gbogbo nǹkan tánàbí sọ fún wa yìí ni, wàláhì ayé ìbá dáa, ayé ó dáa jù báyìí lọ. Ànábì ní kọkùnrin sọ́kùnrin ò gbọ́dọ̀ wo ìhòhò ara wọn, wọn ò gbọ́dọ̀ dùbúlẹ̀ lábẹ́ aṣọ kan náà ní hòhò. Lẹ́ni, ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó délé ayé. Homosexuality, kí ni tí ń fà? Àìgbọ́ràn sánàbí wa Muhammad lẹ́nu. Ànábì ní obìnrin náà, àwọn obìnrin náà, àwọn náà ò sì gbọ́dọ̀ Sùn pọ̀ lábẹ́ aṣọ kan náà ní hòhò ọmọlúàbí. Kóbìnrin pẹ̀lú obìnrin kí wọ́n á kóra wọn sábẹ́ aṣọ, kí wọ́n náà wọ́n ń sùn. Ànábì ní má ṣe bẹ́ẹ̀, kódà nǹkan tí ó dá ní, ẹ jìnnà sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń yànnàná àwọn ọ̀rọ̀ yìí fún wa kó lè jẹ́ ẹ̀kọ́ fèmí àtẹ̀yin, ká lè mọ ohun tọ́kàn nínú ọ̀rọ̀ wa ni. Arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad jọ́ kan. Arákùnrin ní orúkọ rẹ̀ Bahzu ọmọ Hakim. Bahzu ọmọ Hakim, òun ló gba ọ̀rọ̀ yìí wá. Ó ní òun wá gbà á wá látọ̀dọ̀ bàbá bàbá tòun. Ó ní bàbá bàbá tòun, òun ní sọ fánàbì pé ya Rasulallah, awratuna ma na'ti minha wa ma nadhar. Ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ìhòhò wa, kí ni ohun tó yá gbé pamọ́ nínú rẹ̀, àti pé èwo ló yẹ ká jẹ́ káwọn èèyàn ó rí nínú rẹ̀, èwo ni ká jùúlẹ̀ nínú ìhòhò? Àwọn sàhábà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo opportunity tí wọ́n fi bi ànábì lọ́rọ̀, gbogbo opportunity tí wọ́n fi kọ́ ẹ̀kọ́, gbogbo opportunity tí wọ́n fi lékún nínú ìmọ̀, gbogbo rẹ̀ ni wọ́n máa ń sẹ́zí. Sàhábà ńláńlá yìí ó bi ànábì ní béèrè yìí. Ànábì wa ń sọ fún pé akhfaz awratak illa min zawjatik aw ma malakat yaminuk. Ṣọ́ ìhòhò rẹ̀, gbé ìhòhò rẹ̀ pamọ́, má jẹ́ kẹ́nìkan ó rí ìhòhò rẹ̀, àyàfi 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 ìyàwó rẹ̀ àti ma malakati yaminuka, àyàfi àwọn tó ṣe pé àwọn ẹrú tẹ́ sọdáyá tí wọ́n ti di ẹ̀tọ́ pé kẹ́ ẹ máa gbé ìgbé lọ́kọláya pẹ̀lú wọn, àwọn nìkan ni wọ́n tún lè rí ìhòhò rẹ̀. A jẹ́ pé Ànábì fi àyàfi méjì ilẹ̀. Ìyàwó, ó lè jẹ́ kí ìyàwó rẹ̀ kó rí ìhòhò rẹ̀. Àwọn ẹrú tẹ́ sọdáyá tó ṣe pé ìbáṣepọ̀ lọ́kọláya di ẹ̀tọ́ láàrin yín ni, àwọn náà wọ́n ní ẹ̀tọ́ láti rí ìhòhò rẹ̀. Arákùnrin yìí wá ń sọ fún Ànábì pé idha kana al-qawmu ba'duhum fi ba'd, bá bá wá wà pọ̀ gbogbo wa tá a wà láàrin ara wa, báwo ní ká ṣe? Ànábì ń sọ fárákùnrin yìí pé ha in istata'ta alla yara ahadun fala yarayannaha. Nígbàtẹ́ ẹ bá wà pọ̀ láàrin ara yín, bọ́ ọ bá lè gbìyànjú kó ṣọ́ ìhòhò rẹ débi pé kẹ́nìkan kan má rí ìhòhò rẹ nínú àwọn tẹ́ ẹjọ́ wà ní, gbìyànjú rẹ̀, má jẹ́ kí wọ́n rí. A máa ń tọ́jú ìhòhò ní. Ìhòhò yìí ṣe nǹkan tá a máa ń gbé ta fún gbogbo èèyàn. Arákùnrin yìí ó dákẹ́, nítorí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní fa idha kana ahaduna khaliya. Ah, béèyàn bá wá dáwà fúnra rẹ̀ ńkọ́? Èmi nìkan ni mo wà nínú ilé, kódà èmi nìkan ni mo wà nínú yàrá mi, kò sẹ́nìkan ńbẹ̀, báwo ni kí n ṣe gbà? Ṣáàtún bo ìhòhò nígbà tá a bá wà nínú yàrá ni? Nígbà tá a bá dáwà tí ò sẹ́nìkan ńbẹ̀, ṣó yẹ ká tún máa bo ìhòhò ni? La ilaha illallah. Ànábì ní fallahu tabaraka wa ta'ala ahaqqu an yustahya minhu. Fallahu subhanahu wa ta'ala ahaqqu an yustahya minhu. Ànábì ní a nígbà tó bá dáwà níwọ nìkan tí ò sẹ́nìkan ń bẹ̀ tí ó rí hòhò rẹ̀, Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́ láàrẹ̀ ni, òun ló dáa jù nínú ẹni tá a máa ń tijú. Kí lànábì ń sọ gbàbẹ̀? Kódà tó bá dáwà nínú yàrá rẹ̀, bòhòhò rẹ̀, má gbé hòhò, bòhòhò rẹ̀. La ilaha illallah. Ànábì ní kódà tó bá dáwà nínú yàrá rẹ̀, bó ìhòhò rẹ̀, ọlá pé Ọlọ́run ọba, ọba tó wọ́kan òtọ́lá rẹ̀, ọba ní ń rí ọ. Tijú ọba ní, tijú rẹ̀, bòhòhò rẹ̀. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kódà Sayyidina Ali ló gba àdísì yìí wá. Qala Rasulullahi sallallahu alaihi wasallam, la tubriz fakhizaka wala yanzuru ila fakhzi hayyin wala mayitin. Ànábì ní La tubriz fakhizak, orí itan rẹ̀ má jẹ́ kó máa jáde, má jẹ́ káwọn èèyàn máa rí, má gbé ta. Ìwọ mùmìní, ìwọ mùsùlùmí, àfáà tó wá lọ wọ ṣòkòtò kékeré kan tó máa wá wọ́ kiri ládùúgbò, Ànábì ní la tubriz fakhizak, má fi itan rẹ̀ hàn, má jẹ́ káwọn èèyàn ó rí, bò mọ́lẹ̀. Wala yanzuru ila fakhzi hayyin wala mayyitin, ìwọ náà má wo itan alààyè kan, kódà béèyàn bá kú má wo tan rẹ̀. La ilaha illallah. Gbogbo àwa tá a máa ń wẹ̀kú, ẹ jẹ́ ká gbìyànjú bá a bá fẹ́ bọ́ra lára òkú. Àwọn tẹ̀kíníkì ń bẹ tá a fi ń bọ́ra lára òkú débi pé ò ní rí ìhòhò òkú ni. Ṣùgbọ́n ká wá bọ́ òkú sílẹ̀ pọnrangandan, gbogbo ara rẹ̀ látòkè délẹ̀ ká bọ́ sílẹ̀ ká náà ń wẹ̀ fún, kódà Ànábì ní kódà itan rẹ̀ nì má wò, má wo tàlàyé, bákan náà má wo tòkú. La ilaha illallah. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì rí arákùnrin kan jọ́ kan. Arákùnrin ní orúkọ rẹ̀ ní Ma'mar, wa fahzuhu makshufatani. Ó wá ju itan rẹ̀ méjèèjì báyìí, ó jùlẹ̀, ó jùlẹ̀ pé kí gbogbo èèyàn máa wò, àwọn èèyàn rí. Ànábì wa ń sọ fún un pé yá Ma'mar, ìwọ Ma'mar, gatti fazaik, bó tán rẹ̀ méjèèjì, bò mọ́lẹ̀, má ṣí ilẹ̀, bò mọ́lẹ̀, torí pé fa innal fa'zaini awra, torí pé tán méjèèjì tó rí ìhòhò ni, àyè tó yẹ á bò mọ́lẹ̀ ni, kìí ṣàyè tó yẹ kéèyàn máa rí, a máa ń bò mọ́lẹ̀ ni. Jama, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ìmúra tá a bá mú tí ó bá fi tán lẹ̀ táwọn èèyàn máa wá rí tán wa, ìmúra Ṣètánì ni ó, ìmúra tí ò ní já rójú rí Ọlọ́run ni ó, a máa ń bo ìtàn mọ́lẹ̀ ni ó. Ànábì ní áwòrà, kódà ìtàn tẹ́ rí ní hòhò ní, bò mọ́lẹ̀, bò mọ́lẹ̀ mọ́nà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní la tanzuru al-mar'atu ila awrati al-mar'a wala rajulu ila awrati ar-rajul. Ẹ má wo ìhòhò ara yín, wá ti yànnà náà àdísì nílẹ̀ kan. Ẹ má wo ìhòhò ara yín ò, kọkùnrin má wo ìhòhò ọkùnrin, bákan náà kóbìnrin má sì hòhò obìnrin. A máa ń bò mọ́lẹ̀ ni, ó bò mọ́lẹ̀ ni, ohun tá a máa ń tọ́jú ni, kìí ṣe ohun tá a máa ń ṣí ìta fún gbogbo èèyàn. Tọ́jú rẹ̀, bò mọ́lẹ̀, bò mọ́lẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní almar'atu awra, almar'atu awra. Ànábì ní obìnrin látòkè délẹ̀ rẹ̀, gbogbo obìnrin, tá bá wo obìnrin látòkè báyìí títí fi wálẹ̀, gbogbo eríkèríkè ara rẹ̀, Ànábì ní awra, awra, ìhòhò ni, ìhòhò náà lóbìnrin. Ànábì ní obìnrin látòkè délẹ̀ báyìí ìhòhò ni. Fàídà kharajat istashrafaha Shaitan. La ilaha illallah. Bóbìnrin bá wá jáde tí ó bòhòhò ní, ṣètọ́nù ó wá yáàlù, ṣètọ́nù ó wá sọ di nǹkan pàtàkì láàrin ìjọ. Àwọn èèyàn wá rí, àwọn èèyàn máa wá rí, wọ́n máa wá wò ó, yóò máa wá dá fìtínà alẹ̀ láwùjọ. Idha kharajat, bóbìnrin bá wá jáde tí ó bòhòhò ní, yóò dá bàbá ńlá wàhálà alẹ̀ láwùjọ. Ọmọ wo Ṣètánì ó ti wára rẹ̀, yóò máa wáyá yìí lójú rẹ̀, èrò rẹ̀ ó wá bàjẹ́, àníyàn rẹ̀ ó bàjẹ́, ọmọ fàníyàn fi ṣe ṣìná lára rẹ̀. Lànàbí fi ní kí wọ́n má bá wá di fìtínà sínú àwùjọ. Ànábì ní áwòrà, ìhòhò ni wọ́n, kí wọ́n bò tí wọ́n bá fẹ́ jáde. Kóbìnrin bo hòhò rẹ̀ dáadáa tó bá fẹ́ jáde. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmáà, ní báyìí ẹ wá jẹ́ á bira wa. Látẹ̀ẹ̀kan à ń sọ̀rọ̀ nípa áwòrà, áwòrà, áwòrà. Kí ni áwòrà ọkùnrin? Kí sì ni áwòrà obìnrin? Kí ni hòhò ọkùnrin? Kí ni hòhò obìnrin? Ẹ jẹ́ á gbé níbi hòhò obìnrin. Almar'atu alhurratu kulluha awra Illa wajhaha wa yadayha ay wa kaffayha. Ànábì ní obìnrin, àwọn ìyá wa, àwọn ọmọ wa lóbìnrin, àwọn ẹ̀gbọ́n wa, àwọn alábàágbé wa, Ànábì ní kulluha awra, gbogbo rẹ̀ látòkè délẹ̀ náà ní hòhò, àyàfi nǹkan méjì lára wọn: ojú wọn báyìí àtọwọ́ wọn. Nǹkan méjèèjì ní nìkan náà ni sharia Islamiyya ló yọ̀ǹda pé obìnrin lè júlẹ̀ tí ò ní bò, ojú àti ọwọ́. Lẹ́yìn nǹkan méjèèjì ní gbogbo nǹkan tó kù lára obìnrin ìhòhò ni. Ìyá ńlá wa Aisha, nínú ọ̀rọ̀ kan tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìyá yìí fi ń yé wa pé la yaqbalu Allahu salata kha'idin illa bihimarin. La yaqbalu salata kha'idin illa bihimarin. Ọlọ́run ò ní gba ìrun kha'idin. Gbólóhùn kha'idu níbí, el-kha'id, ẹni tí ń ṣe haidọ̀, ìhun tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn nínú èdè Lárúbáwá. Ṣùgbọ́n níbí yìí, ìhun tánàbí pè ní khaidu fún wa, òun náà ni almar'atu albaligatu hadda taklif. Gbogbo obìnrin tó ṣe pé ó ti dé ipò pé tí ó bá kírun ànà, tí ó bá kírun wọ́n kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún, tó bá kí wọ́n kọ ládá kalẹ̀ fún. Gbogbo obìnrin tó bá ti dé ipò ní, òun làdíìsì yìí pè ní elhaidu. Ànábì ní la yaqbalu Allahu salata haidin illa bi khimarin. Ànábì ní obìnrin tó ti dépò pé bó bá kírun yó gba ládá, bí ò kí á kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún, Ọlọ́run ò ní gba ìrun rẹ̀ àyàfi pẹ̀lú khimar. Alkhimaru huwa gita urax, aṣọ tá a fi máa ń borí ní tá a bò dẹ́dẹ́dẹ́, òun náà ni khimar. Bóbìnrin bá wá kírun tó ju erí rẹ̀ lẹ̀, Ànábì ní Ọlọ́run ò ní gba ìrun ní, Ọlọ́run ò ní gbà wọlé, Ọlọ́run ò ní gbà wọlé. Walibasun nisa, aṣọ obìnrin, libasu sáàtìrín yasilu ilal ka'b. Aṣọ obìnrin libasun sáàtìrún yasilu ilal ka'b, aṣọ tó ṣe pé yóò tóbi dáadáa, aṣọ gbẹ̀gẹ̀dẹ̀ náà lobìnrin máa ń wọ̀, tí ó balẹ̀ dáadáa, tí ó balẹ̀ débi talon náà lobìnrin, aṣọ tóbìnrin máa ń wọ̀ nìyẹn. Ó wá ró ìró tó ṣe pé ó fi gbogbo ẹsẹ̀ rẹ̀ lẹ̀, ó wá náà ń kírun. Tó nínú nǹkan tánàbí sọ fún wa, aṣọ tóbìnrin gbọ́dọ̀ wọ̀ tí ó fi kírun, aṣọ ní gbọ́dọ̀ balẹ̀ dáadáa ní o, aṣọ ní ó balẹ̀ dáadáa. Inna awratal mar'ati al-khurra fi salat jami'u badaniha ma'ada al-wajha wal-kafayn. Ìhòhò obìnrin tó yẹ kóbìnrin ó bò mọ́lẹ̀ nínú òrùn, gbogbo ara rẹ̀ látòkè délẹ̀, gbogbo ara obìnrin látòkè délẹ̀ ni, lẹ́yìn ojú pẹ̀lú ọwọ́, gbogbo yòókù obìnrin ó bò mọ́lẹ̀ ni, obìnrin ó bò mọ́lẹ̀ pátápátá ni. Jàmáà, tá a bá wà wò ó lè ní, a rí pé Alhamdulillah, àwọn ìyá wa lè ní hijabu ni gbogbo wọn ń wọ̀. Kódà ẹni tí ó tẹ̀ sábà hijabu, wọ́n nẹ́kọ̀ọ́ pé tá a bá fẹ́ kírun, wọ́n gbé hijabu gẹ̀rẹ̀jẹ̀, wọ́n gbé wọ̀, wọ́n fi kírun. Ọlọ́run ó jẹ́ kó mọ́ wa lára jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n hijabu tá ń wọ̀ yìí, hijabu tún ní àwọn májẹ̀mú tiẹ̀ náà. Hijabu ní àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ ṣọ́. Bá a bá tí ìṣọ́ àwọn májẹ̀mú ní, ọ̀rọ̀ wa kù díẹ̀ o. Torí tá a bá wò ó lè ní àwọn èèyàn ti yapa nípa ìjáàbù ní, àwọn èèyàn tún ti ya lọ rẹpẹtẹ.
Ìjáàbù ní àwọn májẹ̀mú. Ẹ jẹ́ nǹkan díẹ̀ kan fúnra wa. Alákọ̀ọ́kọ́ nínú májẹ̀mú ìjáàbù, an yakuna satiran li jami'i badaniha illa alwajha walkafain. Nínú májẹ̀mú tí ìjáàbù gbọ́dọ̀ ní, ìjáàbù gbọ́dọ̀ jẹ́ aṣọ tí ó balẹ̀ dáadáa, tí ó tóbi dáadáa, tó ṣe pé bóbìnrin bá wọ̀ ọ́, kò sí nǹkan kan tá a fẹ́ rí lára rẹ̀ lẹ́yìn ojú àtọwọ́. Ìjáàbù nìyẹn. Ìjáàbù alla yakuna dayyikan yasifu taqasim al-jism. Ìjáàbù ò gbọ́dọ̀ wá jẹ́ aṣọ kan tó ṣe pé yóò wá fún panpanpan, tá a máa wá rí eríkèríkè ara tóbìnrin nínú rẹ̀. Ìjáàbù ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìjáàbù ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìjáàbù gbọ́dọ̀ jáṣọ tí yóò fẹ̀ dáadáa lára ni. Ìjáàbù tó yẹ kóbìnrin ó wọ̀, alla yakuna raqiqa yashifu ma tahtahu, ay yashifu amma tahtahu. Ìjáàbù ò gbọ́dọ̀ wá jẹ́ aṣọ tó fẹ́lẹ́, tó fẹ́lẹ́ dáadáa, débi pé bóbìnrin bá ti wọ̀, a máa wá rí, a máa yọ fọ́tò gbogbo nǹkan tí ń bẹ lábẹ́ rẹ̀ ni, a máa wá yọ fọ́tò rẹ̀. Kódà ìjáàbù ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìjáàbù, ah, Allahu akbar, ìjáàbù ò gbọ́dọ̀ jẹ́ aṣọ gbajúmọ̀. Ìjáàbù ò sì gbọ́dọ̀ jẹ́ aṣọ tó ṣe pé a wá rán ní ríran pé yóò wá jọ tàwọn ọkùnrin. Ìgbà tó ọ̀rán ìjáàbù tán, tó wá fún ní kọ́ọ̀lì, ọ̀rán ìjáàbù ó fún ní pòáyé, ó ti di tọkùnrin. Ó ti di tọkùnrin. Ìjáàbù ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ìjáàbù sì ṣe aṣọ tá a máa ń fún ní parfum. Ó fẹ́ wá jáde, ó wá gbé parfum, ó wá fún sára ìjáàbù, kò dáa tó. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìhòhò obìnrin láti àtàrí rẹ̀ báyìí títí fi dé ìsàlẹ̀, ìhun tá a máa ń bò ní. Ìhun tá a lè rí lára obìnrin kò gbọ́dọ̀ ju ojú rẹ̀ àti ọwọ́ rẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbà á bẹ́ẹ̀. Bá a bá wá dé ọ̀dọ̀ ọkùnrin, ìhòhò ọkùnrin nínú òrun, àwọn àfáà fi yé wa pé ma bayna surra wa rukba. Ìhòhò ọkùnrin òun ni láàrin ìdodo sí genou. Ìhòhò ọkùnrin nìyẹn. Nǹkan tí ń bẹ láàrin méjèèjì ni a gbọ́dọ̀ bò mọ́lẹ̀. Ṣùgbọ́n bọ̀rọ̀ bá wá di ọ̀rọ̀ ọ̀run, ìhòhò ọkùnrin kọjá bẹ́ẹ̀ o tó bá jọ́rọ̀ ọ̀run. Torí nínú ìrun, ìhòhò ọkùnrin tún lékún. Ìhòhò ọkùnrin lékún torí pé nínú ìrun, àwọn àfáà fi yé wa pé èèyàn gbọ́dọ̀ bo èjìká rẹ̀ báyìí ni. Ọkùnrin tó fẹ́ kírun, ó gbọ́dọ̀ wá nǹkan kan tí ó fi bo èjìká rẹ̀. Má wá gbọ́yé ní àgbọ́yé pé ìhòhò ọkùnrin láti ìdodo fi wá genou. Ó fẹ́ wá kírun nísìn, ó lọ wọ ṣòkòtò kan, ó fi bo, ó gbé láti ibi ìdodo fi dé genou, ó wá ń kírun. Ó ti bo hòhò lóòótọ́, ṣùgbọ́n kù. Ibi tó kù sí ni pé wá nǹkan kan kó fi bo èjìká rẹ̀, wọ ẹ̀wù kan tí ó bo èjìká rẹ̀. Ìgbà ní látó sọ pé ó bo ìhòhò rẹ̀ dáadáa. Torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé la yusalli ahadukum fi thawbin wahidin. Ẹ gbọ́dọ̀ fi aṣọ kan ṣoṣo fi kírun o. Laysa ala antikihi minhu shay. Kó wá wọ aṣọ kan ṣoṣo kó ló fi ń kírun, kó má sí nǹkan kan ní èjìká rẹ̀. Àṣé lẹ́yìn ìgbà tó bá bo ìhòhò ìdodo sí genou, èjìká rẹ̀ ò gbọ́dọ̀ gbé òfo, wá ẹ̀wù kan kó wọ̀. Ìgbà ní ló tó bo gbogbo ìhòhò rẹ̀ lérí òun. Kọ́lọ́run Ọba kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Tó a lè wá bíra wa pé ọ̀dà, bọ́kùnrin bá wá wọ ṣọ́ọ̀tù fi kírun ńkọ́? Bọ́kùnrin bá wọ ṣọ́ọ̀tù fi kírun, ìrun rẹ̀ ò burú, ṣùgbọ́n láàdá tó yẹ ó kó nípa ìrun ni, láàdá rẹ̀ ò ní pé. Kọ́lọ́n kó ṣàánú wa. Ànábì fẹ́ ń pé àwọn àfáà fẹ́, bọ́ ọ bá fẹ́ kírun, Bo ìhòhò rẹ, ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ìhòhò rẹ láti bí ìdodo fi débi genou. Ṣùgbọ́n gbìyànjú kó o rí pé nǹkan kan bo èjìká rẹ mọ́lẹ̀, wọ ẹ̀wù, wọ ẹ̀wù, má gbé èjìká lásán fi kírun. Kọ́lọ́hun kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Tó ṣùgbọ́n tóbìnrin bá wá ní ọ̀dà ẹ̀ ṣọ́ọ̀tì lèmi fẹ́ wọ̀ fi kírun, nǹkan tí ọ̀dà ni. Bọ́ bá fi ṣọ́ọ̀tì fi kírun, ò nírun. Bí wo obìnrin tó bá fi ṣọ́ọ̀tì tó ní ṣọ́ọ̀tì lòun fẹ́ fi kírun, ò nírun. Torí a ti sọ fúnra wa lẹ́ẹ̀kan pé gbogbo ara obìnrin látòkè délẹ̀ báyìí náà ni ìhòhò. Obìnrin sì gbọ́dọ̀ bo gbogbo rẹ̀ ní bó bá fẹ́ kírun. Kọ́lọ́hun kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Díẹ̀ kan náà la rí wí fúnra wa lénìí nípa ọ̀rọ̀ ìhòhò lérí ìrun. Ṣùgbọ́n ohun tó yẹ á mọ̀ ni pé obìnrin, gbogbo ara rẹ̀ náà ni ìhòhò. Bó bá fẹ́ kírun, kó bo gbogbo ara rẹ̀ yányányá ni o. Ibi tó yẹ ó hàn nínú ara obìnrin, òun náà ni ojú àti ọwọ́ rẹ̀ méjèèjì. Ọkùnrin, ìhòhò rẹ̀ láti dodo fi wá genou náà ni ìhòhò rẹ̀ o. Tó bọ́kùnrin bá fẹ́ wá kírun, èyí tó dáa jù náà ni pé kó bo èjìká rẹ̀, kó rí pé òun wọ ẹ̀wù fi kírun. Kọ́lọ́hun kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.